Ẹni ọlá súnmọ́ mi níbí, torí ìsúnmọ́ ni là á mọ̀ ṣe ẹni. Ìyá ẹni ọlá, ìyá abiyamọ ayé, ẹ súnmọ́ mi níbí, torí ìsúnmọ́ ni là á mọ̀ ṣe ẹni. Mo sọ fún yín wípé tí mo bá fi ẹnu mi, eyín mi tó pọ́n tó ń rùn yìí, tí mo bá fi gé búrẹ́dì fún ẹ, tàbí tí n bá fi bu gàrí sí ẹ lẹ́nu, jọ torí Ọlọ́run lè túnú. Tí n bá fi sọ̀rọ̀ fún ẹ, mo ní kò gbà á. Mo ní Ọlọ́run fún mi ní ẹ̀bùn kan, tí mo bá wo sàkún ibi tọ́rọ̀ ń lọ, mo lè sọ fún ẹ, bẹ́ẹ̀ náà ló dẹ̀ máa rí. Ṣé wá rí ọ̀rọ̀ yìí, mi ì tiẹ̀ mọ̀ pé ibi tó máa já sí rè, ṣùgbọ́n mo mọ̀ wípé ibi tó máa kángun sí láti ilẹ̀, mo mọ̀ pé kò lè dà. Mi ì ṣe Ọlọ́run, ṣùgbọ́n ẹni tó bá ní làákàyè, tó bá gbọ́ ọ̀rọ̀ tí ìyá Ikima sọ ní ọjọ́ yẹn, níbi tí jìgólò yìí wà, gbogbo ẹnu mi ló gbà báyìí, mo lè pè é bẹ́ẹ̀, àti tí ẹni ọlá wà, ṣé ẹni pé mò ń darúkọ, àti tí jìgólò fúnra ẹ̀ ń sunkún, ẹnjìnìà kọ̀rẹ́, wọ́n tú àwọn àṣírí kan fún mi lọ́jọ́ yẹn. Ẹ̀rọ gbogbo yín bọ́ síta mẹ́wàá láká fi ẹ́ ṣe godmother, ó tú àṣírí ẹ̀, màá tú àṣírí ẹni ọlá ẹ̀ sì máa kì í. Ọlọ́run ò ní jẹ́ káṣírí ènìyàn ti ọwọ́ mi tú. Gbogbo kinní ni mo ti rí, gbogbo ẹ̀ ni mo ti gbọ́, gbogbo ibi tó ń lọ. Mo kàn wú ẹ̀yin ìyá òṣì tẹ́ ẹ sọra yín di ìyá ẹ̀ lọ́sàn-án gangan, tẹ́ ẹ wá mú un sábẹ́, nítorí wípé mo sọ fún yín pé giver ni ẹni ọlá. Ẹni tí ò bá ní integrity, tí ò bá ní dignity, tí ò bá ní làákàyè, tí ò bá mọ nǹkan tó ń ṣe, tó bá bá ẹni ọlá rìn, wàláì á jẹ́ dòdò, kò ní lè sọ òdodo. Ìyẹn náà fẹ́ ṣe fún mi. Gbogbo owó tó fún mi láyé, owó iṣẹ́ mi ni. Mo dẹ̀ sọ ibi tó dáa sí, mo ní ẹni ọlá is a giver. Ojú ẹ̀ nìkan ni ò lè yọ sílẹ̀ fún èèyàn. Irú wọn ló dẹ̀ máa ń fẹ́ ìfẹ́kùfẹ́. Irú wọn tó bá lọ́rẹ̀ẹ́, tó bá yan ìyá, tí àwọn yẹn bá jẹ́ oníjẹkújẹ, oníbàjẹ́, wọn ò ní lè bá wọn sòótọ́ ọ̀rọ̀. Mo ní ẹni ọlá, I can't say because you are respectful or you are a giver kí n má bẹ̀ sòótọ́ ọ̀rọ̀. O tún ti ṣí ọkọ yàn. This is not the right person for you. I know your dirty past. Mo mọ ibi tó o ti ń bọ̀, mo mọ ohun tó o ti ṣe, ó wà lọ́wọ́ mi tó jẹ́ wípé ará àta ò gbọ́dọ̀ gbọ́. You promised me you were going to turn a new leaf. O ní o fẹ́ fi mí ṣe role model, o fẹ́ kí ìgbésí ayé ẹ̀ dá. Mo ní rárá, kì í tó o bá fi mí ṣe role model, kì í ṣe bó ṣe ń ṣe role model rèé. You are not a saint. Kì í ṣe pọ́nmọ dáadáa ní ẹ fẹ́ kan fẹ́ kan tẹ́lẹ̀, ṣùgbọ́n olóò fẹ́ tún ìgbésí ayé ẹ̀rọ, olóò fẹ́ tún ìgbésí ayé ẹ̀ ṣe. O ní o fẹ́ kí n tọ́ ẹ sọ́nà káyé ẹ má bàjẹ́. Ìwọ náà mọ gbogbo nǹkan tó ti yẹ kó o fi ṣẹ̀sín, tó jẹ́ mi ni mo paná ẹ̀, tó jẹ́ pé màmá pariwo lé ẹ lórí, màmá bú ẹ, ìgbà míì màmá lálé ẹ, wàá máa sun ẹkún. Ilé tó kọ́ tí ẹnjìníà kọ̀rẹ́ ń wá bẹ́ẹ̀ ṣí, o mọ bó ṣe jẹ́, o mọ bí mo ṣe lálé ẹ, o mọ bí mo ṣe paná nǹkan tó fẹ́ jáde láti ibẹ̀ tó ń bẹ̀ mí. O mọ bó ṣe bẹ Bùnmi Aṣíwájú sí mi. Tí ìbá ṣe Bùnmi Aṣíwájú, Bùnmi Aṣíwájú sunkún nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀. Ó ní, "Alájà, sister mi, èmi ni mo kó yín sí, èmi ni mo bá yín sọ wípé kẹ́ dáríjì, kẹ́ fún ní another chance." O mọ ẹni àwọn tó lù ní jìbìtì tó gba owó lórí internet, o mọ ẹni tó lọ gbé níbi tẹ́mi tí ń gbèjẹ́, o tún lọ gbẹ̀yìn gba 2 million lọ́wọ́ lady yẹn wípé ò ní bá ṣẹjọ́ tẹ́ ẹ fi gba 2 million lọ́wọ́ ẹ̀mí. Ò mọ̀, mo dákẹ́ ni. Gbogbo ohun tó forí mi dìre tí mo mú mọ́ra, tí mo ní ẹ̀ẹ̀kan kọ́, tó bá fẹ́ change èèyàn, èèyàn ẹ̀ẹ̀kan kọ́ ló máa change. Àbí kì í ṣe bẹ́ẹ̀ ni mo ṣe sọ tí mo sọ ẹ́ di àbúrò ọ̀sán gangan? Àṣé òun tàn mí ni tẹ́jì ní akọ̀rẹ́nà àti gbogbo yín tẹ́ ẹ fi pàdé, tẹ́ ẹ fi fẹ́ra ní òmọ̀. Later on ni mo tó mọ̀ wípé àwọn ọmọ Oyètọ́lá Ọ̀ṣun State ni wọ́n, àwọn ọmọ APC, àwọn group àwọn Táíwò Ọláọ̀rẹ́, Bọ́lá Ọlọ́fin náà lọ mú ẹ babẹ́. Ìgbà tí ẹjọ́ ń tanra yín, tẹ́ ẹjọ́ ń ṣòṣì, tẹ́ ẹjọ́ ń ṣe rádaràda lórí social media, mo dákẹ́. Ọkọ mi ní kí n má sọ̀rọ̀, ṣùgbọ́n mo wá fẹ́ rán ẹ létí ọ̀rọ̀ kan tó sọ. Mo sọ lórí ìkànnì yìí náà lọ́jọ́ yẹn. Ó ní, "Alájà, Nígbà tí tàkọ́kọ́kọ́ ṣẹlẹ̀ tó fẹ́ bu mẹ́ ẹ lọ́wọ́, tó wá bẹ̀ mí, tó ń roll nílẹ̀ ńlẹ̀ níwájú Àgídígbò tó fẹ́ ṣe fídíò ẹ, wọ́n náà máa ṣe fídíò ẹ. Mo ní kó má ṣe fídíò ẹ. Mo ní mi ń ṣọ Ọlọ́run. Òun roll ńlẹ̀ báyìí, "Alájà, ẹ dáríjì mi, ẹ má jẹ́ káyé mi bàjẹ́." Tọkọ mi gbé ẹ sókè tó ní má ṣe bẹ́ẹ̀ yẹn níwájú obìnrin ẹgbẹ́, kì í ṣọ Ọlọ́run. Tọkọ mi command mi pé ó yá, o gbọ́dọ̀ máa bá ṣe advert lọ́wọ́, òde gbọ́dọ̀ fi sílẹ̀. O rántí pọ́kọ mi ló command mi tó bẹ̀rẹ̀ sí ń dúpẹ́ lọ́wọ́ ọkọ mi? Ṣé o rántí níwájú Àgídìgbò? Mo máa ṣe yẹn tán nígbà tán gbé péèjì ẹ lọ, mo máa bẹ́ ẹ wérò sórí péèjì Ẹniọlá. Ó máa gbẹ̀yìn mi lọ lọ́kọ̀. Ìyá Ikí má máa pè mí, ó máa sunkún. Ìyá Ikí má wá bú mi nínú DM ní ó lọ́mọ mi ti gba ọkọ òun tí mo ní kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Mo pe ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, mo ní ẹ fi ìyà jẹ obìnrin yìí. Mo ní mo support polygyny lóòótọ́, mo lẹ́ẹ̀ fi ìyà jẹ obìnrin yìí. Ó ṣe fídíò inú ilé ẹ̀ fún wa, kò sí chair, kò sí tẹlifíṣàn, kò sí nǹkan kan, kò sí nǹkan táwọn ọmọ ẹ̀ máa jẹ. Bí ẹnjìníà ṣe fẹ́ pẹ̀lú ọmọ méjì rèé tó gba ẹgbẹ́ orí ẹ̀, hairdresser gidi ni ọmọ yẹn tó beautiful. Bí ẹnjìníà ṣe gbọ́ gbogbo ohun tó ní rèé, ilé tán jọ kọ́, bí ẹnjìníà ṣe tà mọ́ lórí rèé. Àbí ibẹ̀ kọ́ la sọ tó sọ wípé ó dákú sórí obìnrin ní hòtẹ́ẹ̀lì, tó ní òkú ẹ̀ ni wọn ò bá gbé táwọn rush ẹ̀ lọ sọ́sìpìtì, tó ní bó ṣe ń wọnú DM oní DM nìyẹn, tó ń tòsí àwọn obìnrin olóbìnrin, tá a tún wá blackmail irun wọn tó bá ti ní sex video wọn lọ́wọ́. Ojú ẹ̀ kọ́ ló ṣe sọ. I still have the recording, I have everything. Mo dẹ̀ bẹ́ẹ̀ wí pé o kò tí ì pẹ́ jù, o ò lè fẹ́ bọ̀bọ̀ yìí. Ṣebí mi ni ẹnjìníà sọ wípé kó attack? Ṣebí mi ni jìgólò bẹ̀rẹ̀ sí ní sọ wípé kó attack? Ó sọ lọ́jọ́ yẹn, ó ní tóun bá tún ṣe tán, tọkọ mi bá fi mí lẹ̀, èmi lòun máa pàpà wá bá sùn. Àbẹ́mi kọ́ ló ń dọ̀tí lémi? Ọkọ mi pé alọ Ìbàdàn, ọkọ mi pè sínú mọ́tò bí one hour ló fi rọ́wọ́ àsì fún pé fi ayé ẹ fún Ọlọ́run, you a Muslim, wẹ̀ jánábà, máa kírun, kó dẹ̀ ṣe déédéé láàrin àwọn ìyàwó ẹ̀ méjèèjì, fa ojú ìyá Ikima mọ́ra, kò dùn nínú. Ṣebí ọkọ mi ò ló wá bú tó ní èjìká ní ṣọ́ọ̀bù, èjìká ìsọnù. Gbogbo àwọn ìyá ẹ̀ tó yàn lórí social media ṣèbọn ń drag mi ni. Mo fọwọ́ lẹ́rán, mo mọ̀ wípé ọjọ́ ọ̀rọ̀ máa tó mi tiẹ̀ wá mọ̀ pé ó máa yá tó báyìí, mi ìdẹ̀ mọ̀ wípé ó máa jinlẹ̀ tó báyìí. Ṣùgbọ́n ó léèyàn kan tí mo fẹ́ call out. Mo kàn ní rán ẹ létí ni, ọ̀rọ̀ ẹ kan ni mo fẹ́ fi rán ẹ létí tó kó lè mọ̀ wípé mo rán ẹ létí nínú fídíò tí mo ṣe ń gbà yẹn. Ó ní àlájà nígbà tó ń bẹ̀ mí níwájú Àgídìgbò, ó ní tí ẹ bá ń bá èèyàn ṣe tinútinú, tí ọ̀nà èèyàn yẹn bá ń da, onítẹ́ni yẹn bá wá dà yín, ó ní ẹni yẹn ò lè rí ojú rere Ọlọ́run, ó ní gbogbo nǹkan á bàjẹ́ fún ẹni ọlá. Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ wípé màá rán ẹ létí? Ṣé o mọ̀ pé o ti rí ìbínú Ọlọ́run báyìí? Ṣé o mọ̀ pé ìbínú Ọlọ́run ti dé báyìí? Ṣé o rí wípé ẹ̀sìn damage control lẹ fẹ́ ṣe? Tó bá jẹ́ fídíò àti ìwà àtọkọ ẹ níbi tẹ́sí bá jọ ṣe pọ̀, àágbèjà yìí threesome. Threesome pẹ̀lú ice blog. I have the video. Lady yẹn fi fídíò yẹn, ó dìídì wọnú DM mi tó fi hàn mí, tó ń play ẹ̀ ni. Ṣo fẹ́ gbọ́? Mo ní nọ́mbà ẹni tó fún mi, mo ní fídíò ẹni tó fún mi, mo rí face ẹni tó fún mi, mo ṣe record ẹ̀ sílẹ̀, mo ṣe record ẹ̀ sílẹ̀. Wọ́n ní kí n post ẹ̀, mo ní láyé, ọwọ́ mi kọ́ ni ẹ̀sìn Ẹniọlá ti máa jáde. Yàtọ̀ sí wípé Ẹniọlá kó jẹ́ ọ̀tá mi gan, mi ní gbé fídíò yẹn jáde bọ́. Mo mọ̀ wípé fídíò yẹn sì máa jáde. Òmòrè tí mo lè ṣe ẹ́, contact ẹni tó share ẹ̀, tẹ́ bá fẹ́ arrest ẹ̀, wà lọ́wọ́ mi. Mo tún lè ṣe ẹ́ lóore yẹn, torí wípé a lè sọ wípé nítorí tiẹ̀ bàjẹ́ ká sọ wípé ohun tẹ́ni yẹn ṣe dà. Ṣùgbọ́n mi ìrò bóyá ẹni case o, torí ọkọ ẹ náà ló post ẹ̀ sórí group chat. Akeem ló post ẹ̀ sórí group chat. Àmọ́ bóyá ó ń bẹ jà nínú ilé lọ́jọ́ yẹn ni, bóyá ó ń blackmail ẹ lọ́jọ́ yẹn ni, bóyá ó ló fẹ́ fi ilẹ̀ lọ́jọ́ yẹn ló fi group tẹ create láti bully mi. Ibẹ̀ l'Akeem ló post ẹ̀ sí tí àwọn yẹn ti rí. So kì í ṣe wípé wọ́n hack fóònù ọkọ ẹ, má ṣe damage control. Bóyá ó wá bẹ́ẹ̀ ni immediately ló ṣe ẹ̀rọ àrímú bẹ̀, bóyá àwọn èèyàn ti record ẹ̀. So ẹ lè má ní case. Akeem Adéṣọlá, engineer Koren, Òun ló post ẹ̀ sórí group chat, according to what we heard. Ẹniọlá, ṣòra yí ẹ lóde àbúrò. Nígbà tí mo sọ wípé àwọn tó fọkọ sẹ́wọ́n ló yẹ kó o lọ́yàn ní role model, kì í ṣe mi. Ṣé o rí pé Ọlọ́run fún mi lọ́rọ̀ sọ lórí ọ̀rọ̀ ẹ̀? Ṣé o rí pé ojú tì ẹ́? Ṣé o rí pé o ṣẹ̀sín? Mo mọ̀ pé òní sì ju ọmọ elépo ni ẹ́, ṣùgbọ́n ṣé o rí pé o wá kúrò lórí alágbo tá a mọ̀ ẹ́ mọ́, tá a bẹ́ẹ̀ polówó tí gbogbo ayé mọ̀ ẹ́ mọ́, o wá do ní content creator ìsọnù, o lose focus? Ṣé o rí pé o ti ṣìyàn? Kó kúkú dúró síbi tó wà gan. Ṣé o rí pé mo kí ìyá kí má kú oríire? Congratulations, my lady. Àwọn tó ń dá ẹlẹ́bi, ṣé kò lè move on ni? Wọ́n command ẹ̀, wọ́n manipulate ẹ̀. Ta ló mọ fídíò ìyá Ikima tá Akeem ló lọ́wọ́? Ta ló mọ iṣẹ́ nàbì tí Akeem ti fi ìyá Ikima ṣe tí ìyá Ikima ò fi lè sọ̀rọ̀? Ẹbí mo sọ fún ẹ wípé olòṣì ló lọ fẹ́. Tán bá bí ẹ dá, Akeem, bọ́ síta kó bá mi sọ̀rọ̀. Fídíò ẹ wà lọ́wọ́ mi. Tán bá bí ẹ dá.
Ẹ̀yin èèyàn, mo ṣẹ̀ṣẹ̀ wo fídíò Sisi Ẹniọlá Alágbo, threesome fídíò tó ṣe pẹ̀lú ọkọ wọn àtàntí olójú funfun báyìí. Mo ṣẹ̀ṣẹ̀ wo tán ni. Ṣé ti rí nínú fídíò yẹn, àǹtí yẹn sùn sísàlẹ̀, ìyẹn àǹtí kẹta yẹn, ẹnjìníà wà lókè, wọ́n ṣe fàkàfàkà fàkàfàkà ní àǹtí Ẹniọlá náà sọ pé ada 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 ada, wọ́n tún jíńjà ọkọ wọn. Ha, ẹ̀yin má ti bàyé jẹ́. Ibi tí mo ti wá tó ti wá funny sí mi ni pé gbogbo yín sọ wípé ẹnjìníà òun ló gbé jáde, òun ló ṣe kínní, òun ló ṣe gbá, ó fẹ́ fi máa blackmail ẹ̀ ni. Ẹniọlá ló máa mú fóònù dání. Ẹniọlá Sisi Alágbo ló ń kámẹ́rà, òun ló ń ṣe fídíò, òun ló ń record. In fact, nígbà tó ń gbé bọ̀ láti bí ẹpọn bọ̀dá yẹn, kẹ́ lè mọ̀ pé mo wò ó, torí some of you say irọ́ ló ń pa òtí rí. If you want that video, tó bá fẹ́ kí n fún ẹ, màá fún ẹ. I have it, I'm not joking, I have it. So màá dẹ̀ fún ẹ tó bá fẹ́. Bọ̀ kí n tó fún ẹ, wàá lọ ra gold lọ́wọ́ Àrí Gold, wàá send the receipt sí mi ká mo ti ra gold o tí mo fẹ́ fi ṣọdún léyà. Wàá tún wá lọ ra irun lọ́wọ́ Hair by Mo wípé mo ti ra irun o tí mo fẹ́ wọ̀ lọ́jọ́ ọdún, àwọn wigs to make sense. Tó bá tún wá fẹ́ ra aṣọ, bàtà, bag, ẹ lọ sọ́dọ̀ Mọ̀mí Aláyọ̀, ẹ lọ patronize àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kẹ wá padà wá, kẹ fún mi ní receipt tẹ fi ra ọjà lọ́wọ́ wọn, lẹ́ẹ̀ máa wá fún yín. Ẹ jẹ́ máa bọ́rọ̀ yẹn bọ̀. Ṣé ti rí ìgbà tí Ẹniọlá Sisi Alágbo wá ń ṣe fídíò yẹn bọ̀ láti ìsàlẹ̀ báyìí, láti ibi tó ti ń ṣe fàkàfàkà fúnra wọn, òun àti lady tí ó ṣe kẹta wọn yẹn, ó wá ń gbé lọ. Ìgbà tí ẹnjìníà rí pé ó ń ṣe fídíò ìyẹn, gbójú wálẹ̀ báyìí, mo rò pé kò fẹ́ kójú ẹ̀ ṣò. Ẹniọlá ló tún fi ọwọ́ ara ẹ̀ gbé orí ọkọ ẹ̀ sókè báyìí, tó sọ pé, "Baby, ada ada." Ó dẹ̀ tún kámẹ́rà ojú ẹ̀, ó record ẹ̀. Ó wá ní ẹ jẹ́ kóun náà ṣe ojú òun, because ó fi pé ọkọ òun ti ń feel somehow bóun ṣe ń record ẹ̀ yẹn. Ó dẹ̀ fẹ́ satisfy ọkọ ẹ̀ lásìkò, ẹ jẹ́ kóun náà kúkú record ara òun. Ó dọ̀yàn lẹ́ẹ̀bà ibi bí nǹkan míì. So packaging ní gbogbo nǹkan tá a máa ń rí is fine. Obìnrin lèmi náà, àmọ́ bá ṣe máa ń ṣe. But kí ni mo fẹ́ sọ ni wípé kápá tẹ́rẹ́tì nǹkan tí ò dá ò dá o. Mi ò kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ nípa fídíò yẹn bọ̀, nítorí pé bí àǹtí yẹn ṣe ń ṣe lórí social media, ó dẹ̀ ń bí mi, like ó ń bí mi nínú, ó ń irritate mi. Ọkùnrin yọ nǹkan ọmọkùnrin ẹ̀, ó ń tìbọ̀ ẹ̀ lára, ó ń tìbọ̀ obìnrin mi lára lójú ẹ̀, kó tẹ̀ jẹ́ pé ò tí ì fẹ́ gọ́ngbà yẹn. According to báwọn kan ṣe sọ pé ìgbà yẹn ṣe ń yanra yín lálẹ́, ò wà nílé ọkọ, wípé fídíò yẹn gan lọkọ ẹ rí tó fi lé ẹ̀ dànù pẹ̀lú ọmọ mẹ́ta. Because I could remember nígbà tó fẹ́ máa yẹn ní last year, Ẹniọlá Sisi Alágbo ṣì ń breastfeed, ó sì ní baby lọ́wọ́, ọmọ yẹn ò tí ì dàgbà. So kó tó lè rush wedding yẹn pé kó sáré ṣe wedding, there must be something there. Àṣírí kan wà láàrin àwọn méjèèjì tí wọ́n fẹ́ ká mọ̀, and I think àṣírí yẹn ló ti ń tú. Mewolaka dẹ̀ súnmọ́ Ẹniọlá, ó mọ much. But nígbà tí woman yẹn ń sọ̀rọ̀ wípé òun ò ní kó má fọkọ̀ bọ̀, kí máa yẹn ṣe déédéé, àti pé ọ̀nà tó ń gbé gbà, báwo ló ṣe máa lọ fẹ́ ìyàwó lẹ́yìn tí wọ́n ní sọ fún ìyàrá tó yẹ pé orí social media ló máa ti máa rí gbogbo yín bú woman yẹn gbà yẹn. Ṣé wọ́n ló bí wọn ni? Ò dẹ̀ fi wọ́n lẹ̀ nítorí wọn àgbéṣẹ́ fún ẹ mọ́, nítorí òrówó gbà lọ́wọ́ Sisi Ẹniọlá Alágbo. Ṣé Sisi Ẹniọlá Alágbo ń bu Mewolaka lówó ní? Ṣé bó ń polówó ọjà fún un sanwó ni? You see this life àti lórí social media yìí, most of us ah like ẹni tó máa bá wa sòótọ́. Now àwọn kan tó gba Ẹniọlá Sisi Alágbo mọ́ra, bóyá wọ́n like it normally, èmi náà like it o, because I love a woman tó bá wà hardworking. But the only thing I don't like òun ni bó ṣe sọ̀rọ̀ marriage wọn yẹn. Kò sí kan tó burú pé lọ ṣe second wife, because òun náà ti bímọ mẹ́ta, but kẹ́ lọ ṣe wedding kí ìyàlé máa mọ̀ yẹn, ìyẹn ni. So past tiẹ̀ nìyẹn. But ọ̀rọ̀ fídíò tó wà nílẹ̀ yìí, ah, Ibi tí ìyá Ikímọ́ bá wà, á jókòó sẹ́gbẹ̀ẹ́ kan bá, á dẹ̀ máa dá rẹ́rìn, inú ẹ̀ máa máa dá dùn. Kọ́lọ̀ má fi ọ̀rọ̀ wa sọ́ta lẹ́nu. Mẹ́wọ̀ọ́láká gan ẹnu wọn tọrọ báyìí. Kọ́lọ̀ ń jẹ́ kẹnu tèmi náà tọrọ lórí àwọn ọ̀tá mi. Olórí àdúrà nìyẹn. Because then Ẹniọlá Sisi Alágbo ọkọ ẹ̀ jáde, ó ń ṣọnu fatafata. Ó tọ̀ ẹ́ pé tọkọ Mẹ́wọ̀ọ́láká bá ti kọ̀ sílẹ̀, òun lòun máa fẹ́, òun lòun máa bá aláṣepọ̀, òun lòun máa mi fẹ́. I don't just want to be too raw. So engineer, this is how you are. Abájọ ẹni tó rí ọkọ, ẹni tó rí nǹkan èyí tó fẹ́ kú, wọ́n wọ ẹni tó ti jábọ́ ńkọ́. Mo ṣáà rí pé ìyá Ikímọ́ rárá yọ̀ǹda máa yẹn, kò tiẹ̀ bẹ́ni ọlá Sisi Alágbo jà. The only thing she did, ó come out, wá kí ẹjọ́ ẹ fi wọlé, ẹ má dárúkọ ọmọ o. Mo rò pé wọ́n threaten ẹ̀, bóyá wọ́n ní fídíò tiẹ̀ náà lọ́wọ́, torí ọkọ ẹ̀ nǹkan tó ṣe yẹn, ọlọ́ọ̀dà ìjì mi, ó ti ń ṣe tipẹ́, kò lè jẹ́ first time kó gùdù báyẹn. Bóyá ó ti bá ìyá Ikímọ́ náà ṣerú nǹkan báyẹn tó jẹ́ pé ó ti ní fídíò yẹn lọ́wọ́ tó fi ń threaten woman yẹn gbà, because this is uncalled for. Kí ló dé? Ẹ̀sùn wa ní tìjú, ẹ bá ń ṣe àgbo threesome wà, àgbo tí ọkọ ẹ̀ ò sọ pín. The only thing he wrote, the caption tó kọ ni pé hashtag àfúrúlà tó fi ń tọrọ dáríjì. Ìwọ obìnrin wa ń bọ́ síta lẹ́mẹ̀wàá, ṣé nǹkan tó fi ń ṣèpolówó ọjà nìyẹn ni? Lóòótọ́, you will have followers, you will have views, fine, but at least be sober. Jẹ́ káwọn èèyàn tẹ̀rí pé nǹkan yẹn dùn ẹ̀. Àwọn tó ń defend ẹ̀, I know why they are doing that. Wọ́n fẹ́ kó ronú kú, wọ́n fẹ́ kó ṣe rẹ̀ léṣe lọ́wọ́ sọ pé kò sí nǹkan tójú òrírí, kò sí nǹkan tétí ò gbọ́ rí. Ẹ̀ share up, máa tajẹ lọ, it's good, but at least àwa kan wà tẹ̀ ká máa sọ tòótọ́ fúnra wa wípé n tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, àwọn yẹn tí wọ́n ti rí báyẹn, káwa náà má sọ for victim. Ẹ má fi ọkọ sínwín, ẹ má fi ọkọ ya wèrè. Ẹ̀yin single mother, tẹ́ bá kúrò nílé ọkọ, ẹ la ojúlẹ̀kẹ̀ tó fọkọ, ẹ má tún lọ kó sọ́wọ́ gigolo, ọkùnrin tó máa bá yé yín jẹ́. Àwọn ọkùnrin tẹ́ pé torí owó ọwọ́ yín náà ṣe wá fẹ́ yín, kò ṣe pé wọ́n nífẹ̀ẹ́ yín, because ẹ má yẹn ò lè lọ́ọ̀fẹ́ nínú Sisi Alágbo kó wá máa bá sùn, kó máa yọ kó níjẹ, kó tún máa ti obìnrin míì lóbò. Kò possible. Irúfẹ́ orí burúkú wo nìyẹn? Àwa wí táìwé, àwọn kan shift blame létí àǹtí Yínká TNT lórí wípé àǹtí Yínká òun ló bá yé àwọn èèyàn jẹ́, òun ló ń kọ́ wọn ní kọ̀kọ́kọ́. Ṣé àǹtí Yínká nìkan ló wà lórí social media ni? Àwọn tó ń sọ nǹkan gidi, kí ló dé táwọn yẹn ò tẹ̀lé wọn, tó yẹ pé ti àǹtí Yínká lọ tẹ̀lé? Àbí àtijọ́ tí Yínká TNT ti ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, jọ́wọ́ lẹ rí fídíò tí wọ́n níta tó ń bá wọn sùn bí ajá? Ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀ fúnra wa o. Sisi Ẹniọlá Alágbo, I love you because you are hard working. Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú ẹ̀. Ilé ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ ní tún èrò ara àpá. If this is what this man want to be doing for you, tẹ́ pé intention, because to me, intentionally ló send ẹ̀ sínú group. Báwo ni wà tí ìyàwó ẹ̀ ṣe máa ní nǹkan papọ̀ tẹ máa torí yóò pé débi pé record ẹ̀ fine, ó tún wá lọ post ẹ̀? That one is not by mistake o. Ó fẹ́ káwọn èèyàn rí ni òun náà ṣe rí. Ọlọ́run wà pẹ̀lú yín o. This face is soon go. Ẹ ṣáà ẹ jẹ́ káwa tó kù ká mọ̀ nǹkan tá à ń ṣe o. Tẹni tó dé la rí, àmọ́ tẹni tó ń bọ̀.
Mo ṣe ìgbàgbọ́ nínú òwe àwọn Yorùbá tó ní jọmí jọmí, òkúròrò ló máa ń sọyàn dà. Ariwo jọmí jọmí ni mo pa tó sọ mí dalábùkù, tó sọ mí di fílẹ̀. Ṣé wọ́n ló bí ní? She's an adult. Ṣé rí ẹni bá nífẹ̀ẹ́ èèyàn, tó bá dé mọ̀ wípé ẹni tó ń nífẹ̀ẹ́ yìí, ó ní so many things láti lose, á máa tara para, ara máa tá para bí àwọn ìyá wa tán, á máa fi ìtara àti kíní wa máa fi bá wa wí. Àwa á máa wò pé kí ló le tó yẹ, ẹni tí ò yé á máa sọ wípé kí ló yẹ báyìí, kí ló le tó yẹ, ṣé wọ́n ló bí ni, kí ló kàn ẹ́, ṣé o fẹ́ máa control life ẹ ni? Ara everybody ti wá balẹ̀ báyìí. Kò sí ẹnìkan tó máa jẹ́ abiyamọ tó ní inú ẹ̀ dùn sí nǹkan rẹ̀ tó máa rí fídíò yẹn tínú ẹ̀ máa dùn sí. Ohun tó máa kọ́kọ́ sọ ni pé, "Ah, ọmọdé ìbáyé ara ẹ̀ jẹ́." Ẹ gbọ́ mi dáadáa, Ẹniọlá na street babe, ọmọ ògbóró ni, ọmọ alágbo ni. You know what that means. But bó ṣe wá jẹ́ ọmọ ìgboro tó ṣe jẹ́ street babe tó, ó sì ní àwọn nǹkan kan tó fi ń kóra ẹ̀ níjàánu kó tó débi tó dé. Àwọn nǹkan kan dẹ̀ wú tó fẹ́ máa ṣe tó fi darapọ̀ mọ́ àwa Mẹ́wọ̀lákíàs. Àwọn ìwà kan, òun fúnra ẹ̀ mọ̀ pé àwọn ìwà kan wà tó wò wípé àgbà ti dé, Mo ti ń bímọ, ẹ jẹ́ kí n change, tó fi sá sábẹ́ irú àwa yìí. Èmi kọ́ ni mo pé òun ló sá wá. Kò dẹ̀ sí ohun tí ò ní sọ. Alájà, mo tútù ṣe, mo tútù bà yín lójú jẹ́. Ah, kí ló dé tó ṣe báyìí? Orí ẹ, bí mo ṣe máa ń bá sọ̀rọ̀ ni ẹ o. Ah, orí ẹ ò pé, ó bàjẹ́. A ní, ah, mo ti ṣe, mo mọ̀, èmi náà mọ̀, èmi náà mọ̀. Kí ni ká ṣe? Ọ̀nà wo ni mi fi ní ṣe mọ́? Màá pè jókòó, rìn báyìí, ṣe báyìí, má ṣe báyìí, ṣe báyìí, tọrọ àforíjì. Ó yá, Islam dùn. Ó yá, ìwọ náà máa borí. Ó yá, ìwọ náà máa ṣe báyìí. Ó dẹ̀ ń gbọ́ sí mi lẹ́nu. Ayé ọmọ ìdẹ̀ ń da débi wípé nígbà tán pè mí tán ní ẹ ó ń jó, pé kí n sọ fún ẹni bá fẹ́ ṣe Islam ò kí n jó. Mo ní rárá, ẹ fi ọmọ yẹn sílẹ̀, ẹ má ka òfin fún, ẹ má jẹ́ ká lè sá, ẹ jẹ́ ká fi sùúrù fà á mọ́ra. Ṣé ọ̀rọ̀ mi ò yé yín? Kò sẹ́ni tí ò kì í yóò fẹ́. Ó wá yóò fẹ́ pẹ̀lú ẹni tí ò tọ́, ẹni tí ò ní jẹ́ kó dàgbà nínú ìrìn àjò morals, àtúnṣe tó fẹ́ ṣe. Èmi tí mo dẹ̀ ti rí ara mi lóòótọ́ nígbà tán ti gbóyè role model, tán ti já ewé role model lé mi lórí, tí mo dẹ̀ ti rí ara mi náà bí ẹni wípé mo ti joyè role model, Chief Olóyè Mrs Role Model. Mo lélẹ̀ yóò ń ṣọ̀nà, pàápàá jùlọ nígbà tí mo rí ọ̀nà tí wọ́n gbé gbà. Ẹ mẹ̀yìn tẹ́ ẹ kó ba, ẹ̀yin tẹ́ ẹ rò wípé èmi lẹ kórìíra, èmi tẹ́ ẹ rò wípé tí Mẹ́wọ̀ọ́láká gan pọ̀, Mrs Saint, ṣé òun nìkan ló dáa ni? Ṣé kò lẹ́ṣẹ̀ ni? Mo sọ fún yín pé saint ni mí. Mo sọ fún yín wípé mi ń ṣe tìmùtìmù abẹ́gbin nínú. Ṣé mo sọ fún yín wípé mi ò lẹ́gbin, àbí mo fi ara pamọ́ fún yín? Àbí kí ni mò ń ṣe lórí ìkànnì yìí? Wípé kẹ́ ẹ má sọnù kẹ́ ẹ tó sọnù. Mo wá réèyàn sá sí mi lábẹ́ pé màmá ẹ tọ́ mi sọ́nà. Ẹ wá rò pé mi ì ní fà mọ́ra lẹ́ni tó lọ́mọ, tó wà hard working, tó gbájúmọ́ṣẹ́ ẹ̀. Ẹ rò pé inú mi ò ní dùn sí nǹkan tó dáa? Ṣùgbọ́n irọ́, Mẹ́wọ̀ọ́láká lẹ̀ ń ṣèlera lè lára. Mẹ́wọ̀ọ́láká lẹ fẹ́ fi bá ẹni ọlá lẹ fẹ́ fi bá Mẹ́wọ̀ọ́láká jà. Ẹ wá mú sábẹ́. Ọ̀rọ̀ dàbí ẹni tó ti ń fa drug tẹ́lẹ̀, tó mú lọ rehab, tó ti mójú kúrò, tó wá jáde, tó jẹ́ wípé àwọn tó tún wá bá nígboro sọ wípé kò sí nǹkan tó fi ṣe, tó ń fi àwọn tó ń fa igbó tó jẹ́yàn ńláńlá tó ń fi ṣe example fún, ṣé kò ní padà sínú ẹ̀? Mo tún ké gbàjarè, ẹ yí mọ́ mi lọ́wọ́. Àwọn kan tiẹ̀ ní bóyá mo fẹ́ kí ọkọ ẹ̀ Akeem fẹ́ mi, àbí kì í ṣe nǹkan tẹ́ ẹ ṣe nìyẹn? Kíákíá ẹ ti gba brand ambassador lọ́wọ́ ẹ̀ kíákíá. Mo wá rò wípé ńgbà tí ó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ká tiẹ̀ ní wípé ẹ fẹ́ fà á mọ́ra, tá bá léèyàn níbìkan, ibìkan lèèyàn kọrí sí. Èèyàn kan ò lè sọ wípé kéèyàn kan má ṣọ̀rẹ́ anybody. I cannot dictate her friend. I cannot dictate how she will live her life. Tó bá sọ wípé ọ̀nà ọ̀dọ̀ mi ò gba abẹ yẹn mọ́, mo expect ẹ̀yin abiyamọ tẹ́ ẹ ní integrity tó wá sáré bá, kẹ́ ẹ bá sọ̀tọ̀ ọ̀rọ̀, kẹ́ ẹ tọ́ sọ́nà, ṣe báyìí, ṣe báyìí. Ṣùgbọ́n irọ́, ẹni ọlá tó jẹ́ wípé tó bá ń sunkún, tó bá ń bẹ̀ yín pé, "Ìyá mi, fi mí sílẹ̀, ẹ má fi mí sílẹ̀, ẹ má jẹ́ káyé mi bàjẹ́," ó dẹ̀ máa kú sí yín lọ́rùn. Tẹ́ ẹ bá ṣọ́ra, tẹ́ ẹ bá wà discipline enough, ẹ ní lè jájú mọ́ pé gbọ́ tèmi. Nǹkan tí máa ń ṣe fún nìyẹn. Tó bá ti bẹ̀rẹ̀, èyí màá mi, ìwọ nìyá mi, Mẹ́wọ̀ọ́láká, kò síbi tó fẹ́ tì mí sí, o ò ní wò mí káyé mi bàjẹ́, mo ti da sí ẹ lọ́rùn, kò tíbi tí mo máa lọ. Má ti ní shut up, wàá lọ dáná tán, wàá máa sọ pé mi ló dá sí lọ́rùn. Màá wá scold ẹ̀, scold ẹ̀. Ó dẹ̀ jẹ́ ọmọ kan tó máa ń gbọ́ ìbáwí. That's one of the quality. Ó ní kinní kan, ibi tó o bá darí ẹ̀ sí ló máa lọ. Tó o bá ní ọ̀nà rèé, tó bá ti nífẹ̀ẹ́, ibẹ̀ lá kọrí sí. Tí bá ti ní keep quiet, ògbà tó ń ṣe òrántí wípé onímẹ̀wọ̀ láká tó máa wá sunkún bá èmi lòún forí, ó dáa, màá lọ ṣàtúnṣe, màá mẹ́sọ̀ pójú òtí ẹ. Ṣùgbọ́n ohun tó ń ṣe yìí, nǹkan burúkú ni, lọ́tọ̀ọ̀rọ̀ àforíjì lọ́wọ́ ọlọ́ á dẹ̀ gbọ́ sí mi lẹ́nu. Ǹjẹ́ ńgbà tó wá sáré bá yín, nígbà tó sá sábẹ́ yín, Ǹjẹ́ ẹ tọ́ sọ́nà bẹ́ẹ̀? Ṣé orin má worry kọ́lẹ̀ ń kọ fún un? Ǹjẹ́ ẹ bá sòótọ́ ọ̀rọ̀? Ǹjẹ́ ẹ wùwà abiyamọ fún un? Mo dárúkọ Ìyálájẹ́ nínú fídíò. Ìyálájẹ́, mo rí fídíò tẹ́ ṣe wípé mo throw sub sí yín. Ìyálájẹ́, mi ò lè throw sub sí yín láyé láyé láyé, nítorí ọ̀rẹ́ ọkọ mi ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ọ̀rẹ́ ọkọ mi ni. Tẹ́ bá ní ọkọ mi bá yín sọ̀rọ̀, ó pọ́n yín lé, nítorí pé ọkọ mi mọ̀ wípé mo fẹ́ràn yín, mo dẹ̀ respect yín ni. Ẹni tó bá hate mi, ọkọ mi ò fẹ́ràn ẹ o. Ẹni tó bá kórìíra mi, ọ̀tá ọkọ mi ni o. Ṣùgbọ́n bí mo ṣe gbé yín lé ọkọ mi lọ́wọ́, lọkọ mi ṣe pè yín tó fi bá yín sọ̀rọ̀. Mo sọ nígbà yẹn, mo ní inú bí mi tí mo bá bá Ìyá Alájẹ sọ̀rọ̀, tí mo bá fohùn nílé sọ̀rọ̀, relationship wa lè bàjẹ́, pé mo fẹ́ fà sẹ́yìn kí Ìyá Alájẹ má dẹ̀ rò wípé àbí nítorí wípé ó ti gba brand ambassador. Mo dẹ̀ fẹ́ kó máa yé gbogbo èèyàn lénìí. Sisi Alágbo wá sọ fún mi kó tó lọ bá Ìyálájé pòun fẹ́ fún ní brand ambassador. Kò ń ṣe lẹ́yìn ìgbà tèmi àti Ìyálájé àbí tèmi àti Sisi Alágbo jà ní Ìyálájé gba brand ambassador lọ́wọ́ ẹ̀. Rárá, ìgbà tèmi àti Sisi Alágbo sì wà ní Sisi Alágbo sọ fún mi wípé, "À màámi, àwọn èèyàn ti ń mọ̀ mí, ṣé ẹ̀ ní bínú kí n tún lọ bá àwọn ẹlòmíì?" Mo ní àdúrà mi ló gbà. Wo, mo recommend Àdùnní ọmọ Ọ̀fà, mo recommend Ìyálájé, mo recommend ọmọ Jamani, kí ló máa ń pe ìyá ọmọ Jamani tí wọ́n bí àwọn ọmọ tí wọ́n máa ń ṣe decent program nípa family yìí. Ó lórúkọ àwọn tí mo dá sí, tí mo ní kó lọ bá wọn pé wọ́n á bá ṣe advert, pé àwọn yẹn náà máa ń ṣe advert, wọ́n dẹ̀ ní àwọn èèyàn gidi lórí platform wọn. Nígbà tó dẹ̀ dé, ó ní Ìyálájé sọ wípé iye báyìí làwọn máa gbà. Mo ní fine, mo ní wàá rí owó ẹ̀ padà, torí pé Ìyálájé àgbà speaker ni. So ẹ mọ̀ twist ẹ̀ wrong wípé ẹ torí wípé ó gba kinní kan lọ́wọ́ Mẹ́wọ̀láká, lọ́wọ́ Mẹ́wọ̀ ẹ̀, torí wípé ìyá wọ́n ti jọ ń ṣe kó tó di wípé ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀. So Ìyálájé ò lẹ́bi kankan nínú ọ̀rọ̀ yìí. So tẹ bá ní mo ju sọ́ọ̀bù Ìyálájé, kò tiẹ̀ kàn yín. Ẹ má tiẹ̀ rò, ẹ má tiẹ̀ rò, ẹ má tiẹ̀ lọ síbẹ̀. Ẹ̀mi ò ń ṣe. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ mí lórí ìkànnì yìí, mi ń bẹ̀rù anybody. Màá sọ hóhà ní tó bá máa dìjà kó dìjà, ṣùgbọ́n kò ń ṣe bí ẹ̀yin. So mo fẹ́ clarify ibẹ̀ yẹn. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ, ẹ̀yin tó wá sábà, ẹ̀yin bloggers tẹ́ ẹ wá di ìyá fún, ìyànjú wo lẹ gbà á? Àmọ̀ràn wo lẹ gba òun àti ọkọ ẹ̀? Ṣebí òótọ́ ọ̀rọ̀ tí mo bá ọkọ ẹ̀ sọ lọ́kọ ẹ̀ fi wò wípé, ah, ọmọ ẹ̀ woman yóò ní jẹ́ kí n rí ọmọ ẹ̀ lò bí mo ṣe fẹ́ rí lò. Ó mọ̀ wípé ó wà lára Sisi Alágbo, ó mọ̀ wípé ẹni tóun lè easily mú mọ́lẹ̀ ni. Ó rí mi gẹ́gẹ́ bí nǹkan dènà. Wọ́n kọ́kọ́ lé mi jìnnà ná, mo dẹ̀ sá sẹ́yìn nítorí pé ìwọ̀nba ní oní nǹkan máa ń ranjú mọ́. So ìbéèrè àkọ́kọ́ tí mo fẹ́ béèrè ni wípé ẹ̀yin tó wá sábà, ẹ̀yin tẹ́ ń gbèjì ẹ̀ lórí platform, ǹjẹ́ ẹ bá sòótọ́ ọ̀rọ̀ nígbà tọ́rọ̀ dé yìí, tọ́rọ̀ ìtìjú dé yìí? Ṣé kìí ṣe pé ẹ máa kọ ẹ̀yìn sí lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti kọ́ máa jó lọ mò ń wẹ̀yìn ẹ̀ fún? Èyí ni ìbéèrè àkọ́kọ́. Ọ̀rọ̀ VDM ni màá fọ̀rọ̀ yìí ṣe, màá ṣe ní series by series ni, màá yọ tó ní kálukú fún ni. Díẹ̀ ní ti Sisi Alágbo nínú ọ̀rọ̀ yìí. Púpọ̀ wà lọ́wọ́ ẹ o, because she's an adult and I'm not, like I told her last night when she called me, I am not ready to cover your mess this time around. No, I'm not ready to cover your mess. You are going to face the consequence and you are going to sit down, reflect on it sober and turn a leaf leaf. Aláàánú lọ́lọ́run, ó máa ń dáríjì ni.